Èmi náà ni mí yí padà lórí ọ̀rọ̀ wàásù náà ni. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé mi ní ṣaláì mọ́mọ́ kí Olódùmarè ọba mi. Èmi orí òun ọ̀rọ̀ tí ń gbénú Múdí Aṣọlá kábíyèsí Olódùmarè ọba mi kí ń gbénú Adéníbọ̀ Ṣògo. Àrí ìró àlá Olódùmarè ọba mi, ó tóbi, ó fẹ̀, ó lẹ́la. Èmi ẹ̀ máa sọ wípé òun náà ni Ọlọ́run tó dá ikú tí ikú ò lè pa, ayérayé tó lè mí ayé láì má mú mi sí. Mo gbé Ọlọ́run ga. Kí ni mo tún wá fún yín lórí ètò ọ̀rọ̀ ìwàásù lónìí? Òun náà ni arán ọ láti ran ẹlòmíràn lọ́wọ́. Ẹ gbọ́ mi, ìwọ kọ̀ ọ́ wò mí, mo wá arán ọ láti ran ẹlòmíràn lọ́wọ́. Ṣé ká sáré lọ sínú ìwé mímọ́ ká fi ẹsẹ̀ múlẹ̀? Ǹjẹ́ a sáré lọ sínú ìwé Ẹ́sítérì? Àǹtí mi Ẹ́sítérì ni mi ń sọ ni nínú Bíbélì orí kẹta, nígbà kí daya ọba. Kí ni pàtàkì gan kọ́ Ọlọ́run ṣe gbé kalẹ̀ nílé ọba? Òun náà ni wípé Ọlọ́run rán láti ṣe ìgbàlà fún àwọn Júù. Nígbà kẹ̀gbọ́rẹ̀ Mọ́dékáì sọ fún ni nígbà tí yẹba, ó ní kí má ṣe rò wípé òun là nílé ọba nígbà kan bá fẹ́ pa gbogbo àwọn Júù, nítorí pé ó ní Ọlọ́run mọ̀ wípé yóò jẹ́ ìrànlọ́wọ́ fún wọn nírú àkókò báyìí. Ìmọ̀ràn mi sí ni wípé ṣé ẹ̀yin náà ti gbọ́ iṣẹ́ tí Ọlọ́run ṣe kí ni tó ní kẹ́ ẹ jẹ́ lára ọmọnìkejì yín? Ìbéèrè mi lọ́wọ́ rí, ìbéèrè náà dẹ̀ ni lọ́wọ́ tèmi náà. Òun ni Jósẹ́fù nínú ìwé mímọ́, bọ̀dá mi Jósẹ́fù àdìídì rán lọ sí ilẹ̀ Íjíbítì ni torí kéèyè ṣe kí ni, kéèyè ṣe ìgbàlà fún àwọn ará ilé ẹ̀ àti fún àwọn ènìyàn ilẹ̀ Íjíbítì torí ìyàn. Ìwà òbí kí máa jẹ̀mú Ọlọ́run gbàṣẹ nínú ayé rẹ̀ báyìí. Àrùn ọ̀nà láti ran ẹlòmíì náà lọ́wọ́ ni. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn mi kàn án fọwọ́ tì mí, bẹ̀rẹ̀ látòrí ọ̀gá mi, olùdarí iléeṣẹ́ Suggest Production, Brother James. Mo gbàdúrà wípé Ọlọ́run ẹ wà pẹ̀lú ẹ, ṣùgbọ́n jẹ́ mi béèrè náà lọ́wọ́ rẹ o pé ṣé iṣẹ́ tá a rán ọ, ṣé ìwọ náà ti ń ṣe kí ni, ṣé o ti ń jẹ́ ọkàn tẹ̀ tí ń jẹ́? Torí nípa orí ọ̀fẹ́ Ọlọ́run ní ayé rẹ ni mi ṣe ráyè bá yín sọ̀rọ̀ báyìí. Alàgbà fígọ̀ pírẹsẹ́ńtà mi, àjọwà náà ní stúdíò ni. Ṣé ìwọ náà ti ń gbẹ́sẹ̀ kọ́ Ọlọ́run rán ọ báyìí lára ọmọnìkejì? Pásítọ̀ Pèrẹ́sì, àwọn ọ̀gá mi àtàtà lẹ́yìn, ṣé ìwọ náà ti ń gbẹ́sẹ̀ kọ́ Ọlọ́run rán ọ? Ọ̀gá mi Àìsáyà, kámẹ́rámán mi kí dájú, Ọlọ́run ní padà lẹ́yìn rẹ. Ṣé ìwọ náà ti ń gbẹ́sẹ̀ kọ́ Ọlọ́run ní kọ́ ṣe kí ni kẹ́kọ̀ọ́ jẹ́? Orúkọ tèmi náà mọ̀ ti yí padà o. Orúkọ tèmi ni Evangelist Bobo Èkìtì. Lórí ọ̀rọ̀ ìwàásù yìí, àìjọ gbádùn ara rẹ̀ nípa orí ọ̀fẹ́ Ọlọ́run Olódùmarè. Ìṣeun gan ẹ̀dá fún yín.